Àwa la bá ṣe ń lọ, ìwé ìròyìn Àkókò yóò máa já yín sí i. Àwọn kókó ọ̀rọ̀ tó jẹyọ láàrin Israel àti Iran òun la mú wá lénìí. Lákọ̀ọ́kọ́ náà, pẹ̀lú gbogbo ọ̀gọ̀ọ̀rọ̀ àwa èèyàn tí a máa ń rò pé bóyá Israeli ó jẹ́ ìlú Christian, rárá o, kò rí bẹ́ẹ̀ rárá. Kí ló bí tí àwọn ìlú kọ̀ọ̀kan tí wọ́n fi support Israel lérí bí wọ́n ṣe ń hùwà ńbẹ̀ yẹn? Ní àkọ́kọ́ náà, kó tó di pé ìjà tí wọ́n bẹ̀rẹ̀ ní June ó ṣẹlẹ̀, nítorí kọ́kọ́ wáyé òun ni wípé Israel wọ́n ṣe ìkọlù sí àwọn ilé ìjọsìn kan léè tó ṣe wípé Roman Catholic Church tó tóbi jù ní Israel, wọ́n wó o. Bákan náà òun ni wípé Cathedral Church of God tó wà ní Israel náà, wọ́n tún wó o léè tó jẹ́ headquarter wọn. Lẹ́yìn ìgbà náà òun ni wọ́n wó mọ́sálásí bíi méjì kó tó di pé wọ́n tún gbìyànjú láti gba gbogbo mọ́sálásí Al-Aqsa èyí tó wà ní Gaza. Lẹ́yìn ìgbà tí ìkọlù lè wáyé, ibẹ̀ òun ni ẹni tó jẹ́ Prime Minister United Kingdom inú tí ó kọ́ sọ ọ̀rọ̀ o, tó ní pé ṣé eléyìí kì í ṣe aggressive toward one religion báyìí? Lódodo, bí tilẹ̀ jẹ́ pé gbogbo èèyàn mọ̀ pé Jew òun ní Israeli, ṣùgbọ́n eléyìí ò wá mú káwa máa ṣe kíni nítorí pé àwa la pọ̀ jù ní inú ìlú tó ti gba òmìnira, káwa máa ṣe gẹ́gẹ́ bíi wípé ẹ̀sìn wa nìkan ṣoṣo ni yóò borí. Eléyìí amúwá kí gbogbo ọmọ Nàìjíríà tó jẹ́ Christian tàbí Mùsùlùmí lè mọ̀ pé ìjà tó ń ṣẹlẹ̀ ní Israeli àti Iran kìí ṣe ìjà ẹ̀sìn rárá, kódà kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Kó lè bá wa yé wa, tó bá jẹ́ pé ìjà ẹ̀sìn ni, Saudi Arabia ṣebí ìlú mùsùlùmí ni, kí ló dé tí Saudi Arabia tí ò fi support Iran, tó fi jẹ́ pé Israel ni wọ́n support? Bákan náà òun ni wípé Turkey, gbogbo wa la mọ̀ nípa air defence system, nípa ballistic missile, nípa oríṣiríṣi èròjà ológun. Turkey ò kéré nú ayé, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n jẹ́ ìlú mùsùlùmí. Èyí ṣe táwọn náà fi support Iran tó fi jẹ́ pé Israel ni wọ́n support? Bákan náà ni ẹ wo Russia, nílùú tó ṣe wípé kò sí mùsùlùmí ní ibẹ̀. Bákan náà ní pẹ́ẹ́ni tó jẹ́ president wọn, Vladimir Putin, kì í ṣe mùsùlùmí, èyí tó fi support Iran. Bákan náà ni wípé ẹni tó jẹ́ China, tó jẹ́ president China, eléyìí gbogbo apáta la mọ̀ pé ibi tí atheists pọ̀ sí òun náà ní China. Bàbá tó sì jẹ́ president China, òun gẹ́gẹ́ fúnra rẹ̀ Buddhism ni ìní ẹ̀sìn títí ẹ̀. Èyí ṣe tó náà fi support Iran? Kó tún lè bá wa gbé adé bẹ̀tẹ̀ yányán. Ẹ wo North Korea, Kim Jong Un, ẹ bó ṣe wà tóun kì í ṣe mùsùlùmí inú náà, èyí ṣe tó fi support Iran? Kó lè bá wa yé yín dáadáa, ń wàá gbé yín débẹ̀. Ìjà tí wọ́n ń jà láàrin Israeli àti Iran ó yí àwọn méjèèjì. Àkọ́kọ́ ń bẹ̀ òun ni pé gbogbo àwọn tí wọ́n bá ń ran Amẹ́ríkà lọ́wọ́ tí wọ́n fi ń dàbí pé wọ́n ń di agbára mú ní àwọn Soviet Union bíi China, bíi India, bíi Russia ni wọn ò support. Bákan náà òun ló fà á tí Iran fi wà pẹ̀lú wọn, ìyẹn ní BRICS. Nídàkejì ẹ̀wẹ̀, àwọn tí ò bá já support BRICS, ọ̀ràn yẹn ní ká support United States of America, níbi tó ṣe pé NATO òun ni àjọ tí gbogbo wọn jọ ń ṣe kíni, tí jọ ń gbárùkù tì nínú àjọ yìí tí ṣe ti NATO. Tẹ́ ẹ̀ bá gbàgbé, inú ẹ̀ ní Ukraine wà, inú ẹ̀ náà ní Israel wà. Ukraine fẹ́ darapọ̀ mọ́ NATO, ilé ló bí wàhálà tí wọ́n ti ń ja ogun láti bí ọdún 3 sí 4. Ǹjẹ́ mùsùlùmí ní Ukraine bí àbí mùsùlùmí ní Putin? Rárá o. Ìjà tí wọ́n ń jà, ká má fi ẹ̀sìn, ká má fi fọ́ra wa ní orí ní Áfíríkà ń bí báyìí. Wọn ò ja ìjà ẹ̀sìn. Ìjà tí wọ́n ń jà gangan òun nìjà èmi jù ọ́, ìwọ ò jù mí, àti pé ta ni yóò jẹ́ olórí ayé gangan. Èyí ló fa ìjà wọn. Tọ́ nígbà tí a ti wá gbọ́ àwọn kókó eléyìí, a wà mẹ́nuba ọ̀rọ̀ díẹ̀. Ní àìpẹ́ ọjọ́ yìí òun ni Iran àti Israeli ni wọ́n gbéná wojú ara wọn, tí wọ́n sì ja ogun fún odidi ọjọ́ 12 kó tó di pé wọ́n ṣe ìdánidúró, ìdáwọ́dúró ogun, èyí tí eléyìnbó ń pè ní ceasefire. Látìgbà náà òun ni wọ́n ti ń dúnkokò mọ́ra ẹni. Russia wá pe Iran leader, ó sọ fún pé ogun tí Israeli tó ní kí wọ́n pè fún ceasefire, Israeli ò dúró o. Bákan náà ni pé wọ́n ń gbìmọ̀ pẹ̀lú Amẹ́ríkà láti wá kógun ja Iran padà, kí Iran náà sì má dùn rárá. Iran náà sì sọ wípé àwọn ti mọ̀ Eléyìí ló mú tí Iran náà fi ń gbìyànjú kitakita láti rí i dájú pé gbogbo àwọn nǹkan ogun àwọn ó tún wà ní sẹpẹsẹpẹ. Ní ìgbà tó di ìjarùn-ún, ó ní Israeli, ẹni tó jẹ́ prime minister wọn, Benjamin Netanyahu, ń ló sọ pé kí Iran kó máa retí. Ìrètí Iran ó wà máa retí báyìí yóò yàtọ̀ sí tẹ́lẹ̀. Kọ́gán òun náà ní Iran lòun náà sọ̀rọ̀ ní ìjẹta. Kí ni Iran wí? Ó ní tí Israeli báyìí lè ṣègbìyànjú láti kọlu ibì kan ní orílẹ̀-èdè àwọn, àwọn ò dá padà débi tó ṣe wípé kò sí nǹkan kan tí àwọn ò ní débẹ̀. Èmi ni civilian ni, èmi ni gbani, èmi làwo ni. Kódà Israel yóò sì gbóòórùn ara rẹ̀ kí wọ́n lọ wo fọ́tò tí wọ́n yà fáwọn Gaza pẹ̀lú agídí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun ni Tel Aviv àti àwọn ìlú tó tóbi tó tóbi ní Israel ní òsì padà dà. Ohun tí wọ́n bá ilé gbìyànjú ẹ̀ pẹ́rẹ́ tí mọ́ pààrọ̀ tán yìí, ó mọ̀ sí ní òru ìjẹta mọ́júmọ́ àná, Israel mọ̀ gbìyànjú, wọ́n mọ̀ ní àdó olóró ńlá yẹn, ìyẹn tó ń pè ní missile, wọ́n yìn ín sí ìlú Iran ní àná mọ́júmọ́ òní. Iran kọ́kọ́ yin ballistic missile. Fún àṣeyọrí ìròyìn àkókò, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ wá bá wa fi ọwọ́ yín, ẹ bá wa fi follow page yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ọwọ́ yín yẹn, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ fi gbókùú ọmọ sí. Ire o.